Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní ibi tí a bá ti ń wò mí. Gẹ́gẹ́ bí àṣà mi, nǹkan tí ò ní, o ò lè fúnyàn. Ọlọ́gbọ́n nìkan ni mo pè, ẹni tó ní ọgbọ́n, tó ní àgbọ́yé, tó tún ní àròjinlẹ̀. Ọ̀rọ̀ nípa àgbọ́yé ni mo fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀. Kí ni à ń pè ní àgbọ́yé? Ah, ó máa lọ far gan, but ẹ ká bẹ̀rẹ̀ láti ibì kan. Àgbọ́yé tí a mọ̀ sí understanding. Ṣé rí, kò kí ń ṣe ẹnu nìkan la lè fi sọ̀rọ̀ àgbọ́yé. Tó bá jẹ́ ọmọ ojú, tó bá jẹ́ ọmọ ojú, ọ̀rọ̀ máa yé ẹ. Wọ́n ní Yorùbá ní pé ẹni tó bá lójú lójú ń tì, ẹni lórí lórí ń fọ́. Ẹni tó bá, kò ṣe pé ojú mẹ́rin, ojú méjì tẹ fi ń ríran yìí o. Ah, ọlọ́gbọ́n o, a fẹ́ kan lu agbami ọ̀rọ̀ àtàgbami ọgbọ́n. Tí Yorùbá bá ní pé ọmọ ojú ni ẹ́, ọmọ ojú o mọ́ra, o understand, o gbọ́yé. Orí tí àgbọ́yé ó hàn sí pé tí ìyá tó bí ẹ lọ́mọ tó bá ń bọ̀, o mọ̀ pé tí ìyá ẹ bá mú ìborùn tó bá sọ́lẹ̀ tó wojú ẹ, o mọ̀ nǹkan tó mean ni. Nǹkan tó ń pè ní awo, secret cult, ibi tí secret cult ti jáde, mo máa sọ̀rọ̀ nípa ẹ̀, but àgbọ́yé ni ọ̀rọ̀ tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀. Torí ẹ̀ ni pé ìwọ tí o bá máa ní láti listen to program, o gbọ́dọ̀ kọ́kọ́ jẹ́ pé o ní ọgbọ́n, o ní làákàyè, o dẹ̀ tún ní àgbọ́yé èdè Yorùbá tí mò ń sọ lẹ́nu yìí. Ìwọ tí o bá ti ní àgbọ́yé Yorùbá, o ò lè understand. And again, ẹ hold on. Religion, ẹ̀sìn ló ń jẹ́ bẹ́ẹ̀. Àṣà, culture, ìṣe, àṣà, ẹ̀nà culture, ó ti yé yín. Ọ̀làjú, civilization. Yorùbá, ọmọ Yorùbá ni mí. Ṣé ò ń gbọ́? Ọmọ Yorùbá ni mí. Mo dẹ̀ ní àgbọ́yé níwọ̀nba kékeré nípa àṣà àti ìṣe Yorùbá. Tó bá débì kan tí ẹlòmíì bá sọ fún ẹ pé ṣé ò ní ìyá ńlé ni, inú wọn máa bí ẹ. But tó bá sọ pé, ah, ẹ filẹ̀, ẹ má bá wí, kò láṣọ lórí ìkọ́ni. Àkọ́mọ ni ẹ ṣé, ẹ ṣé, mi ò ní, mi ò ní. O ò mọ̀ túmọ̀ ẹ̀. Kó bú ìyá ẹ, ó ju èdè tó lò fún ẹ lọ. Ah, ẹ filẹ̀, kò láṣọ lórí ìkọ́ni. Ẹ ṣé, ah, o ò mọ̀ túmọ̀ ẹ̀. O ò láṣọ lórí ìkọ́, o ò lẹ́ni tó ń tijú, o ò lẹ́ni tó ń bẹ̀rù. Ṣé wàá sọ pé, ah, kò ní ìyá ńlé lóye bú ìyá oníyà. Ìyá ẹ lè ti kú, o lè má gbé lọ́dọ̀ ìyá ẹ, ó lè má dùn ẹ̀ bọ̀. Tó bá ní o ò láṣọ lórí ìkọ́, tó bá jẹ́ ọmọ ojú, tó jẹ́ ẹni tó ní ọgbọ́n, tí ọba débẹ̀ bá gbà, ẹ máa wò, tí èmi ló ń bá sọ̀rọ̀, kò lè dùn mí fún ẹ náà, gbàdẹ́ pé ò láṣọ lórí ìkọ́ ni. Ah, tó o bá ti mọ̀ túmọ̀ ẹ̀, o ò ní àgbọ́yé. Torí ẹ̀, àgbọ́yé, o gbọ́dọ̀ ní understanding. Àgbọ́yé ni mo lè sọ pé ìwọ tí o bá ti ní àgbọ́yé, o ò lè understand nǹkan tí mò ń sọ nípa ẹ̀ lórí program mi. Yes, yes. Àwọn ọmọ kan sì wà ń sìn, ṣé àwọn ọmọ sí ìjà ọmọ túmọ̀ àròdàn? Ẹ rí, àwọn àgbàlagbà máa ń sọ̀rọ̀ débi pé wá, òun ni máa lọ, jẹ́ ń lọ kí n dé. Yorùbá ní ẹni ò kí ni kúlé, ó pàdánù káàbọ̀. Ta ló understand? Ẹni tí ò bá ti kí ni kú, ẹ kú ilé o, òun náà pàdánù káàbọ̀. Mò ń rí àwọn èèyàn, wọ́n máa ní, èmi àti bàbá kíní àkí ń kíra wa jàre. Ẹ lè má kíra yín lóòótọ́. Ó ti yẹ. Bí ìwọ ṣe kí, òun náà ṣáà ní kí ẹ. Ó ti yé. So àgbọ́yé kan wà ní ilẹ̀ Yorùbá láàárín èmi àti ẹ. Tí o bá jẹ́ àgbàlagbà, ó jókòó. Ó ní, má jókòó níbi, wàá rí ọmọ kan á máa lọ báyìí, ọmọ yẹn ò mú ẹ rí o. Á dẹ̀ ní, "Good morning, sir. Ẹ káàárọ̀, sir." Láàárín èmi àti ẹ, tó bá jẹ́ onílàákàyè, ó yẹ kó mọ̀ pé ọmọ yẹn ní ẹ̀kọ́. Ó ní ẹ̀kọ́, ó ní ẹ̀kọ́ ilé, ó dẹ̀ lágbọ́yé nǹkan tó ń kọ́ wa. Bàṣírá wa, tí èèyàn bá ti rí àgbàlagbà, wọ́n máa ń kí ni. Ilé la ti ń kẹ́ṣọ̀ọ́ ròde. Ó máa, lẹ́nu, mo sọ fún yín pé bóyá, ṣé tí bá dénú mọ́tò, àbí tí bá ń lọ, máa ń pé, "Ẹ káàárọ̀ sir, ẹ káàárọ̀ sir," kó máa kí gbogbo èèyàn. No. Ò ń lọ, ó wọnú mọ́tò, "Ẹ káàárọ̀ ẹ̀yin èèyàn," ó ti tán. "Ẹ káàárọ̀ bí ẹ̀yẹn o," ó ti tán. "Ah, good morning." Tó bá ṣe good morning, Kò má mọ̀yàn rí, ẹni tó bá gbọ́ máa dẹ́ ẹ lóhùn, tó bá dẹ̀ dáhùn, ìjà ọmọlúàbí tó pé àwọn òbí yẹ wọ́n tó ẹ pé ibi tó bá ti rí àgbàlagbà, wọ́n máa ń kí ni. Number one. Number two, nǹkan tí àgbọ́yé kò kí ń ṣe ọ̀rọ̀ nìkan làgbọ́yé. Àgbọ́yé ṣẹlẹ̀ láàrin ọkọ àtìyàwó, àgbọ́yé ṣẹlẹ̀ láàrin bàbá sọ́mọ, àgbọ́yé ṣẹlẹ̀ láàrin ẹ̀gbọ́n sábúrò, àgbọ́yé ṣẹlẹ̀ láàrin ẹbí sí ẹbí. Tí bá ti lágbọ́yé irú èèyàn tẹ́gbọ́n mi jẹ́, àní ní problem. Tí bá ti lágbọ́yé irú èèyàn tábúrò mi jẹ́ sí mi, àní ní problem. Tí bá ti lágbọ́yé nǹkan tí bàbá mi fẹ́ àti tí ó fẹ́, mo bàbá mi máa bá mi jà gbogbo gbà, ìyá mi máa bá mi jà gbogbo gbà, but àìlágbọ́yé, ẹ mọ̀ túmọ̀ ẹ̀. Àwọn ẹlòmíì tún wà ní pé òyà mo rẹ́ nìkan sìn yìí, ẹlòmíì ọ̀rẹ́ mi bá sọ pé, à, kí ló ń ṣe wọ̀nà ọkọ̀ olófo ní ẹja rí? Oh my God, etí tó fi gbọ́ tó pè lólófo yẹn, ó máa bá ẹja pé, à wà, kí ló fẹ́ fà wá pè mí lólófo, kò fẹ́ dá fún ẹ ṣáà. But olófo mi pé, ah, olófo ní ẹja ọkàn fún mi lófo ni, òfo ló kàn fún mi pé, ah, ẹ rí àyòbá, àwa náà ní slang. Ah, mo rántí orin Àyìnlá mọ̀ kọ pé ẹ mo rákọ pẹ̀lú abo tó ṣeré ìtamige síra wọn, ó dàbí ẹ wá gbọ́ bí wọ́n ṣe ń wí, òṣì ò dá nílé pákó nílé bíríkì, òṣì ò dá fẹ́ni tí yakọ́, àwa là ń lò gbà tọ́fi ó samaga, ó samaga ni àṣà tó wà lóye láyà àrìnlá àwọn orí àgbà, ó samaga, ẹ̀hẹ́n, ó samaga. So bí Yorùbá ṣe bá ṣe láṣàbáyé níṣe tó ẹ ó ti yẹ a ní ẹ báwo lẹ máa sọ a ní tó yàrá àwọn àgbàlagbà kan wà lẹ pé bá tó pé à ẹ dádì kíníkan kíníkan, àwa má bàa mi dáṣàkáṣà láyé ẹ. Ta ló gbọ́ yẹn? A ní àṣà adáṣàkáṣà. Tó bá ti ń wọ fún dádì ẹ, tó ti ń mú dádì ẹ ṣeré, àṣàkáṣà ni. Àṣàkáṣà yẹn ló wá gba orí social media kan. Ọmọ mi máa lóun ṣe prank, á lọ máa da ògìlè dádì ẹ lórí torí pé ẹ fẹ́ rówó. Àṣàkáṣà ni. Àwọn àgbàlagbà pé gba irú àṣàkáṣà gbọdọ̀ ká àṣàkáṣà tó ń ṣe yẹn, torí a ní àṣà, àwọn àṣà kan wà, àwọn lẹ́kọ̀ọ́ wà pé kò síbi tó bá ti dé láyé yìí, kó lọ lọ́lùdé, kó dé, kó lọ sẹ́ni bí ẹ̀, ó máa jí láàárọ̀. Bàbá ẹ̀ ti kọ́ pé tó bá ti jí láàárọ̀ máa ń gbàdúrà ni. Either you are a Muslim, either you are a Christian, kò bá wa bá yín lọ́lùdé, kẹjẹ́ amugbó, kẹjẹ́ èèyàn burúkú lé ayé, kẹjẹ́ tó bá jí láàárọ̀, ìwà tó ti kọ́ yẹn, torí ó ti ní àgbọ́yé àwọn bàbá ẹ̀ pé àwọn bàbá òun súnmọ́ Ọlọ́run ni. Ó máa jí láàárọ̀, ó máa ṣàlùwàlá, á lọ kírun, torí ó ti ní àgbọ́yé ẹ̀sìn, ó ti ní àgbọ́yé àwọn bàbá tó bí lọ́mọ. Ẹlòmíì wà lẹ́ pé bo ó lè fẹ́ kúnlẹ̀ fún yín tó bá rí yín báyìí, kò dẹ̀ mọ̀ yín rí, ó ní àgbọ́yé ni. Àwa Yorùbá ní àṣà níṣe. Ẹ mọ̀ wá lọ mú àṣà torí pé ẹ ti ní àṣà, kẹ́ wá lọ máa kọ́ àṣàkáṣà. Àṣà wà, àṣàkáṣà wà. Àṣàkáṣà wo ni kò máa bá bàbá ẹ jẹ́ àṣà, kò máa bá ìyá ẹ dáṣàkáṣà, kò máa ọlọ́gbọ́n o. Tẹ bá lè tẹ́tí kò gbọ́ mi lóòótọ́, ayé ti dayé ọ̀làjú. Àní nítorí pé ayé di ayé ọ̀làjú ká máa fojú egbò tẹ́lẹ̀. Àbá ṣe sọ́rí, ṣé mo sọ dáadáa ṣá ẹ̀ náà? Torí pé ayé lajú báyìí sìn yìí, a máa gbé ìyá odó lódó lórí. Kí ló ṣẹlẹ̀? Ẹ fẹ́ dojú ayé do, ẹ fẹ́ dojú ayé bolẹ̀ àbí? Torí prank, torí owó, torí àṣàkáṣà. Àwọn táyé kẹ́hìn, àwọn lágbájá, wọ́n ṣe prank fún dádì wọn, ó ló go viral. Ìwọ náà fẹ́ ṣe prank fún bàbá ẹ̀. Irú àṣàkáṣà òṣìwò nìyẹn? Lóòótọ́ àwọn yẹn lè ṣe kó jẹ lọ o, ìwọ lè ṣe kó lè, o lè ṣe kó fi kàbùkù bàbá tó bí ẹ lọ́mọ, wà ní pé òun ṣe prank. Àṣà wà, àṣàkáṣà wà. Àṣàkáṣà là ń tẹ́ ya. Irú àṣàkáṣà wo ló ń ṣe débi pé òun yẹ ṣé àmọ́ bàbá ẹ̀ ń dì ó wá ní prank ni àwọn àṣewé ẹ̀ fún ẹ òní po? Yes, I need láti understand the language wa and our culture. We have our own language, we have our own culture. Igbo ní language, ó ní culture. Ta ló mọ̀ bí Igbo ṣe wà ẹ́? Inú àṣà Igbo ni pé wọ́n máa mú ọmọ wá láti ìlú, ọmọ yẹn máa serve wọn, ó máa bá wọn tajà, ó máa bá wọn ṣe gbogbo ẹ̀, if I'm not mistaken. Tó bá dẹ̀ dásìkò, ó dẹ̀ máa ṣí ṣọ́ọ̀bù fọmọ yẹn, ó dẹ̀ máa kẹ́rù sí, ó ti dá lọ́lá nìyẹn. Àṣà Igbo ni. Àṣà Yorùbá, wọ́n máa mú ẹ wàá kọ́, wọ́n máa mú ẹ wàá fowó kọ́ṣẹ́. Tó bá kọ́ṣẹ́ tán, sorry, wàá sin ọ̀gá. Tó bá sin ọ̀gá tán, wàá ṣẹ̀ lọ ṣiṣẹ́ lọ́ndà èèyàn, wàá ṣẹ̀ máa wo freedom. Kí ló dé tó rí bẹ́ẹ̀? Lóòótọ́ Ìgbò máa lọ mú ẹ wá, bóyá táyà ló ń ta o, ẹni tí tó bá wù kó máa ṣe, wàá máa mọ̀, Wàá máa serve ẹ̀, wàá máa mọ̀, wàá máa serve ẹ̀, wàá máa kó jẹ́ 5, kó jẹ́ 10 years, tó bá lè ṣe tó dẹ̀ máa dá ẹ lókòwò tí a máa bá tiẹ̀ lọ. But Yorùbá, owó ló máa lọ fi kọ́ṣẹ́. Táyì tó bá ń ṣiṣẹ́, wàá máa fọṣọ ọ̀gá, wọ́n máa ń ẹ ṣẹ́. Tó bá tún yá, wọ́n máa tún ní kó máa tún sin ọ̀gá. Tó bá tún sin ọ̀gá tó, wàá tún yẹ lọ wá ṣiṣẹ́ London nìkan fi gbówó freedom. Àsìkò ló wá fẹ́ ráyè tiẹ̀? Àsìkò ló fẹ́ tu owó jọ? Torí ó sọ ọ lè mọ ọmọ ọdún 5 lọ kọ́ṣẹ́. Iṣẹ́ kíkọ́ bẹ̀rẹ̀ láti bí 17 or 18 years. O dẹ̀ kọ́ṣẹ́, iṣẹ́ kọ́ṣẹ́ bí 6 or 7 years, àbí iṣẹ́ òtẹ̀ pọ̀ mọ́ 4, 5 years, ó sì ra fún 2 years, ó tún lọ ṣe join man kan fún 4, 5 years, ó ṣe wá owó freedom. Gbọ́dọ̀ ló fẹ́ bẹ̀rẹ̀ life ẹ̀. Hausa náà ní àṣà tiwọn. We have our own culture, they have their own culture, but you have to understand your own culture and your language. Ẹlòmíì wà lẹ́pẹ́ tó bá sọ pé you are mad, ó máa bínú sí ẹ, but tó bá ní sórí ẹ burú ni ẹ fèmí ó kó like ó Ọlọ́run jẹ́ kó rí mi burú o. Láíláí ẹ máa lórí mi burú, kí ló fẹ́ fà yẹn? But tó bá pé you are mad, you too you are mad, ó ṣe mo tẹ̀ tí wọ́n àwọn ẹbí pé tó máa sọ pé pé òyìnbó ni ná, òyìnbó ni, òyìnbó ni. Ẹ lè máa sọ̀rọ̀ tó bá wù ní èdè Yorùbá, kó máa ṣépè fún ìṣẹ̀dá èèyàn, orí ẹ burú lọ́rùn ẹ, ò dẹ̀ ní ṣe oríire, ò ní kórè kó bọ̀. Tó bá rí ẹlòmíì tó bá ń para, ó ní àgbọ́yé nǹkan tó ṣẹlẹ̀ ló fi ń para, kò kí ń ṣe tú ẹnu. Ta ló jẹ́ omi? Ok, example sì ṣe ohun ọmọ ṣe wá ṣe báyìí. Ẹ wá ń bí èmi wọn ṣe pé ṣe wọ́n pé ó mìn àbí kòkòrò ọmọ kó máa ga báyìí, kó máa gà sọ lọ, kó máa gas. Ṣé wàá jẹ́ abá ìfọ́tí? Torí nǹkan tó ṣe wájú ẹni yẹn, ó understand pé ah, ṣé mi ò lè rún ẹṣẹ́ ni, ṣé ò ṣe gbàgà sí mi ni? But wáyé pẹ́lú omi ìmọ̀ pé wọ́n ló mọ̀, ó bá máa dàgbà ṣáà lè bí mi ra rice wá ni, ó máa gbé rice bọ̀, rice máa dànù. Wàá wá ní ohun ọmọ ṣe ó da rice, kò da rice nu inú ọmọ tó wọ́n, inú ọmọ tó wọ́n ṣẹ́ ò dùn. Ìgbà tó jẹ́ kó yẹ kó ti correct mistake yẹn, ò correct yẹ. O gbọ́dọ̀ ní àgbọ́yé gbogbo nǹkan tó bá ń ṣe láyé yìí. O ní láti ní àgbọ́yé. Ó ti yé àgbọ́yé. O ní láti ní àgbọ́yé. O ní láti ní àgbọ́yé, ní àgbọ́yé gbogbo nǹkan tó bá ń ṣe. Kò kí ń ṣe tú ẹnu tó yẹ pé ìwọ tó bá máa listen sí program mi, o ní láti ní àgbọ́yé. Tó yà pé àkílẹ̀ lè ń sọ ṣé superstition, nǹkan tí ò tẹ̀lé ṣẹlẹ̀. Torí ẹ̀ lẹ́yìn máa gbé ẹ máa ń rí àwọn kan máa ń wọ àwọn tó máa tẹ àwọn ọmọ àlè tó ń bí tó ń yí òwe padà, tó ní pé ẹ adó tolúwa ò ní jogún òfo, ẹ síbi tó ẹ tó bá máa bá síbi ẹ sì jẹun síbi ẹ láti gùn, ọmọ tó bá máa ṣe kíní kan, ọmọ máa yí. Ọ̀rọ̀ àgbà ni, bí ò bá ṣe lẹ́wùúrọ̀, ó máa ṣe lọ́jọ́ alẹ́. Láàárín èmi àti ẹ̀wọ́ tó ń wo program yìí, ṣé gbogbo nǹkan tí ìyá àti bàbá ẹ bá ẹ sọ ní kékeré ló gbọ́? Tó bá yẹ pé o gbọ́, ipò tó bá rẹ̀, ṣé ipò tó yẹ kó wà nìyẹn? Ṣé ipò tó yẹ kó wà nìyẹn? Kò sí ẹ̀dá náà láyé tí ò ní kábàámọ̀. Kọ́nà wá jẹ́ ká kábàámọ̀ rí sí dáadáa. Torí number one, tí dáàdì ẹ bá ní kó kọ́ṣẹ́, tó bá kọ́ṣẹ́, tíṣẹ́ yẹn dáa, o máa kábàámọ̀ pé ah, mo bá dẹ̀ ti wá kọjú báyìí lọ, àbí tó yẹ kí n ti mú eléyìí mọ́, ah, ó yẹ kí n ti, ah, tó yẹ kí ọ̀gá mi dẹ̀ ṣìkọ́ báyìí lójú mi, o máa kábàámọ̀. Tó bá yẹ pé ìwọ náà ló kà tó di dókítà lé ní, o máa kábàámọ̀ pé ah, àbámọ̀ rẹ wà, àbámọ̀ aburú wà. Kò kí n ṣe pé àbámọ̀ pé ẹni tó bá ti kábàámọ̀ láyé, nǹkan burúkú ni o. But mo tún ṣe regret pé ah, ó ná àwọn kan táwọn bá daddy mi àti mummy mi bá mi sọ ń gbà yẹn pé mi ò ṣe náà, but pé mi ò ṣe náà, but at least mo ṣe like tó bá yẹ pé ẹ bá gbé, tó bá yẹ pé bọ́ọ̀yẹ mu nípa fún mi kì í ṣe ń gbà yẹn, mo kọbi ara sí ni, ayé mi ò bá tún da jù báyìí lọ. Kò sí pé ayé mi náà ti da o, kò sí ayé yẹn tún ti da náà, but níwọ̀n bá báyìí pé kíyàn máa rí ọwọ́ mu lọ sẹ́nu, alhamdulillahi. Ẹ now, o ní láti understand. First thing in this life, you have to understand life. Tó bá ti understand life, understand ara ẹ. Tó bá ti wá understand ara ẹ, wá understand àwọn tó dàbí ẹ̀dá, àwọn role model. Ta ni role model? Your daddy is your role model, your mommy is your role model, ibi tó ti ń kọ́ṣẹ́ is your role model, your teacher is your role model. Ó lè máa jẹ́ role model. Ẹlòmíì wà lè pé ẹni tó ń tan àtùpà fáyé, òun kò rídìí ara ẹ. Ẹlòmíì wà lè, ó lè máa preach fún ẹ pé ẹ kọjú mọ́ṣẹ́ o, ṣe báyìí, ṣe báyìí. Òun wà lè pé kí n kọjú mọ́ṣẹ́ kẹ̀, ẹ̀yin kọjú mọ́ṣẹ́ láyé rí báyìí. Òun ò kọjú mọ́, ló wà wò pé kí nǹkan tó ṣẹlẹ̀ sóhun kó má ṣẹlẹ̀ sí ẹ̀. Àgbọ́yé ni ẹ ní láti ní àgbọ́yé nǹkan tẹ́ ń ṣe. Mò ń bọ̀, mi ò tí ì dé.